Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
AMVCA, wọ́n ní package, wọ́n mọ nǹkan tó ń ṣe. Anytime tó bá ti débí, wàá mọ̀ pé yes, àwọn eléyìí mọ̀ tí wọ́n ń ṣe.
Lọ́jọ́ kan kí n tiẹ̀ gba AMVCA bíi 10 papọ̀.
Mo really gbàdúrà pé kí Adédìméjì Lateef kó win award ní category ẹ̀.
AMVCA alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ wá, ọdún 2015 ni mo wá ń gbà yẹn. Then pẹ̀lú eléyìí, ní àárín ìgbà yẹn àti sin, bóyá mo tún ti wálẹ̀ mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin sí i, ká ṣáà sọ pé bóyá bíi márùn-ún.
Ẹ̀yin olólùfẹ́ mi lé, ẹ ṣé gan, ẹ kú fẹ́ mi. Orúkọ tèmi ni Olúfúnkẹ́ Akíndélé, ọmọ yín, ọ̀rẹ́ yín, pàdé yín, sweetheart yín. Ẹ máa jẹ́ fans mi lé, Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ṣé.
Tá a wà yìí, eré la fẹ́ ṣe o, eré la dẹ̀ ń ṣe. Àwọn onírè ni wá, àá dẹ̀ ṣe dáadáa. Ẹ bá ń kí Ògún o, Ògún onírè ọkọ mi o, ẹ ṣeun o.
Pẹ̀lú ògo Ọlọ́run, ní ọdún 10 sísìn, mo fẹ́ wà ní number one ní Áfíríkà. Mo kí gbogbo olólùfẹ́ mi pátápátá. Inú mi dùn láti wà níbí lénìí ní ọjọ́ award AMVCA. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ mi, tẹ̀dẹ̀ ń wo fíìmù mi. Ẹ̀yin lẹ gbé wa débẹ̀. Ọlọ́run ṣiṣẹ́, ẹ̀yin náà tún wá gbé ẹ gbé lárugẹ. Jagunjagun ní 10 nominations. Bá a win ẹ̀, bá a win ẹ̀, ẹ̀yin ti pè wá ń winner, Ọlọ́run ti pè wá ń winner. So dá mi lójú pé gbogbo àwa tá a ṣiṣẹ́ yẹn pátápátá, àá tún padà, àá tún lọ ṣe dáadáa sí ẹ ju tàtàyìn wá lọ. Inú mi dùn, ẹ ṣé gan. Ah, tabaka ní méní méjì mẹ́ta, á ti lé níbi ọdún 5 tá a ti ń gba nominations back to back ní AMVCA, tá a dẹ̀ ń win. A dẹ̀ dúpẹ́ fọlọ́run pé eléyìí òun ò ní jẹ́ exception bẹ́ẹ̀, a máa gbà á pẹ̀lú ògo Ọlọ́run bá ṣe ní nomination bẹ́ẹ̀, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àtẹ̀yìn tẹ̀ nífẹ̀ẹ́ wa.
Gbogbo àwọn tó wà ń bẹ̀, ọ̀rẹ́ mi ní gbogbo wọn, so mi ò lè sọ pé mo fẹ́ support kan against the other. Ẹni tó bá win, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Èmi ò support anybody, mo èmi non-aligned lèmi. Everybody ló ṣiṣẹ́ dáadáa, mo dẹ̀ kí gbogbo wa kú iṣẹ́.
Mẹ́ta. Ah, mo ń jà fúnra mi o. Fíìmù méjì tí mo ṣe, Fúnmiláyọ̀ Ransome Kuti àti Ìjọ̀gbọ̀n tí Kúnlé Afọláyan ṣe. Gbogbo nominations tí a gbà ọ̀tá ní nínú àwọn categories ẹ̀, gbogbo ẹ̀ pátá ni mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn wa kó gbà. Kò sí nǹkan kan tó wá sí mi lọ́kàn báyìí.
Hi people, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, kú dédé àsìkò yìí, ọ̀ṣẹ́ dáadáa bá yín o. Gbogbo àná la máa ń gbàdúrà pé gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí lọ, pé ká máa lọ síwájú ní iwájú iwájú báyìí dẹ̀ ni ọ̀pá ìbìtì ń ré sí iwájú náà láti lọ àti ń gòkè àgbà lọ́nù tiwa náà dẹ̀ dùn sí. Ah, jagunjagun àti Aníkúlápó, jagunjagun, jagunjagun. I think best production manager, best production manager. They are really doing a wonderful job. Best production manager.
Ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ kú gbàládùn. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dàgbà o, wọ́n ti dàgbà, wọ́n dẹ̀ mọ kínní yìí ṣe and kọ́lọ̀ máa lọ́ra ẹ̀mí fún wọn, torí nígbà tó ń dé, oríṣiríṣi náà dákún industry wa tó dẹ̀ pé wa dáadáa. Bọ́n dẹ̀ ṣe ń lọ yìí náà, kọ́lọ̀ ń fi fún wọn padà. Ah, wọ́n ti dàgbà o, eléyà tó dùn alárinrin yàtọ̀ ló dá mi lójú. Èmi ò support anybody, mo èmi non-aligned lèmi. Everybody ló ṣiṣẹ́ dáadáa, mo lè kí gbogbo wa kú iṣẹ́. Mi ní dárúkọ, mi ní dárúkọ. Ẹni tó bá gbé fún àpàtẹ́wọ́ fún, kò jù bẹ́ẹ̀ lọ. Yeah.
Ẹ̀yin tèmi, orúkọ mi ní Tọ́pẹ́ Adébáyọ̀, àwọn èèyàn máa ń pè mí Wédèwédè. Ẹ ṣe, ẹ kú àforítì ìlú yìí, ẹ dẹ̀ kú ìfẹ́ràn wa. Sinimá tẹ máa ń wò gbogbo gbà tiwa náà ni. Ẹni tí mò ń fojú sí lọ́nà pé yàtọ̀ sí movie wa, ó yẹ kó gbà náà ni movie wa náà tún ni. Yeah, because gbogbo alamọ̀ nǹkan tá a kó pọ̀ sínú Jagunjagun and tá a bá wò dáadáa, kò sí ẹni tó yẹ kó gbà ju Jagunjagun lọ. Ẹni tó yẹ kó tún gbà náà tún ni Jagunjagun. Lẹ́yìn Jagunjagun, Jagunjagun náà ló yẹ kó tún kàn. Category tí mo rò pé yẹ kí èèyàn fi sí wa, ó yẹ management department, because that is the soul. Àwọn ni soul production, àwọn gangan ló lẹ̀mí production, àwọn tó manage production. So I think it is very important ká máa appreciate àwọn náà.
Mi ò jà, èmi ò ń jà. Ẹni ń jà ló ń jà fún nǹkan. Gbogbo movie tó bá ti win náà ní tèmi.
Category wo lẹ wò pé ó yẹ kí AMVCA kọ́ tó fi sí láti tó pé ó yẹ kó tún máa fún àwọn èèyàn náà ní?
Bóyá tó bá dọdún tó ń bọ̀, mi ì ronú báyìí. Ẹ ṣé gan.
Ẹ̀yin olólùfẹ́ mi lé, ẹ ṣé gan, ẹ kú fẹ́ mi. Orúkọ tèmi ni Olúfúnkẹ́ Akíndélé, ọmọ yín, ọ̀rẹ́ yín, pàdé yín, sweetheart yín. Ẹ máa jẹ́ fans mi lé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣé. Láàárín ọdún 10 tó ti ń ṣe, àwọn ń ṣe dáadáa o. Ẹ jẹ́ ká sọ tòótọ́. Ojoojúmọ́ náà ń rí là ń rí new talent, là ń celebrate good films. Ó ti yé yín nǹkan tí AMVCA ń ṣe, ó ń jẹ́ káwa tá à ń ṣe fíìmù ká fẹ́ ṣe fíìmù tó dáa. Tó bá wọn kó tó bá ti ṣe fíìmù tó dáa, wọ́n máa fún ẹ l'award, wọn náà àtẹpámọ́ṣẹ́ ẹ̀. So nǹkan tó dáa ló ń ṣe, wọ́n dẹ̀ ń improve every year. A dẹ̀ mọ̀ pé next year náà máa tún dùn jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ó ní category tẹ wò pé àwọn ẹ̀kọ́ ti fi mọ́ category award tẹ wò pé wọ́n ti fi sí?
Ah, lọ́dún yìí wọ́n yọ best soundtrack kúrò, wọ́n kó gbẹ̀ under music or sound. Èmi fi pé ó yẹ kí best soundtrack ṣì wà láyé ọ̀tọ̀. Ó ti yé yín bó ṣe ń ṣe tẹ́lẹ̀ yẹn, kó padà sí bó ṣe ń ṣe, ó dábẹ́. Nínú Nollywood generally, ah, ní Yorùbá wa, ní English, gbogbo ẹ̀yàn kan ní wa o. Ó ti yé yẹn kan ní Nollywood wa. Ká tẹpá mọ́ṣẹ́ wa ni, ká ṣe fíìmù tó ṣe é rí, fíìmù tó ṣe export, tẹ́ pé quality tó yìnbọn bá wò ó, tí dúdú bá wò ó, máa ní, ah, Wọ́n ṣe fíìmù of international standard, fíìmù tó lè wà global, ká sọ àwọn stories ti tiwa láfíríkà. Ó ti yé yín, òyìnbó ń show mọ́tò, ń show mansion, ó dáa, but bá ṣe ń show ẹ̀, káwa náà máa sọ story tó ń ṣẹlẹ̀ sí wa. Òyìnbó náà fẹ́ mọ̀ báwa náà ṣe ń treat àwọn cases kọ̀ọ̀kan, báwo la ṣe ń treat mental health ní Africa, òyìnbó náà fẹ́ mọ̀. Báwo la ṣe ń treat domestic violence and abuse, báwo òyìnbó náà fẹ́ wò. Báwo la ṣe ń treat low self esteem, òyìnbó náà fẹ́ mọ̀. So káwa náà treat African stories wa in an African way.
Ẹ̀yin èèyàn mi ò, kí la rí gbọ́ ní ẹ Yorùbá? Kí la rí gbọ́? Kí la rí wò? Ẹ máa wọn tó da o, ẹ máa ṣe tí ò da o, ẹ máa tẹ̀lé nǹkan táwọn òòṣà sọ pé ẹ máa ṣe o. Ẹ gbọ́, ká máa gbé ilẹ̀ Yorùbá ga. Ìta wà yìí, eré la fẹ́ ṣe o, eré la dẹ̀ ń ṣe. Àwọn onírèdè wa àá dẹ̀ ṣe dáadáa. Ẹ bá ń kí Ògún o, Ògún onírè ọkọ mi o, ẹ ṣeun o.
Wọ́n gbìyànjú gan, wọ́n gbìyànjú torí àwọn ìpele tó wà nílẹ̀ gan wà. Èyí tá a bá ní kí wọ́n ṣe ni pé àwọn àgbà tó ti jágbà nù iṣẹ́, you understand, but wọ́n ti fi yẹn náà kún, wọ́n ti fi yẹn náà kún ipa àwọn tó jágbà tí wọ́n mú pé ókè o, olù actor, best actor ọkùnrin, best actor obìnrin, but pé àwọn àgbàlagbà tí wọ́n ti pẹ́ ní iṣẹ́ yìí, tí wọ́n dẹ̀ ti ṣe iṣẹ́ ribiribi sẹ́yìn, wọ́n ti fi yẹn sí. So as far as I'm concerned, AMVCA ti gbìyànjú, wọ́n ti gbìyànjú. Well, ó le díẹ̀ torí gbogbo most of àwọn tí wọ́n nominate, àwọn àbúrò mi, ọ̀rẹ́ mi, colleagues mi ní gbogbo wọn, so mi ò lè sọ pé ẹnìkan, but ó ní ẹnìkan tí mò ń really hope pé ó ké Ọlọ́run jẹ́ kó gbórí ewé orókè àbí báwọn ń sọ ẹ̀hẹ́n, òun dẹ̀ ní Adédìméjì Lateef. So mo because he's somebody that is really very hardworking. Ó dẹ̀ ó máa ń ṣiṣẹ́ gan, ó máa ń fi gbogbo ara ṣiṣẹ́ ni, and ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó ti gbìyànjú. So kí gbogbo àwọn tó kù má bínú sí mi ò kí pé mi ò fẹ́ kán win náà, ṣùgbọ́n mo really gbàdúrà pé kí Adédìméjì Lateef kó win award ní category ẹ̀, káwọn tó kù má bínú sí mi.
Báwo ni ẹ̀yin ará lé o? Ṣé dáadáa la bá yín o? Yeah. Mo rí pé over time wọ́n improve every time. Nínú ọdún yìí, wọ́n tún wá add ẹ̀ wípé káwọn máa celebrate àwọn arúgbó tó ti wà nínú industry tipẹ́tipẹ́. Inú wa dẹ̀ dùn gan because nǹkan tó ń dùn wá ni wọ́n fọ̀yọ̀ bá wa ṣe yẹn, because àwọn omi la máa ń tẹ̀ ká tó tẹ̀lẹ̀. So a rí wípé because they have added that, inú wa dùn láti wípé ká relate mọ́ wọn. A dẹ̀ rí pé AMVCA is one that is known all over the world and is well recognized. Mo á support ara mi Because gbogbo àwọn tó wà ń bẹ̀, ọ̀rẹ́ mi ni gbogbo wọn, so mi ò lè sọ pé mo fẹ́ support kan against the other. Ẹni tó bá win, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Àwọn òjọra wa lójú. Orúkọ tèmi ní Ọlárẹ̀wájú ọmọ Adédúró, ọmọ onífẹ̀ẹ́ òdáyé ibi ojúmọ́ gbé kọ́ ọmọ àìdúró kí wọ́n fẹ́ àìgbẹ̀rẹ̀ kí wọ́n lè bàbá tóbi ńlọmọ sọ̀ngàsọ̀n tó báyìí là kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo ìpè ọ̀ ní ẹ̀rù jẹ̀jẹ̀.
I love AMVCA. I've been following AMVCA, like the event, for the past 10 years. So I was excited about AMVCA 10. So I'm excited about fashion, the people, everybody, the art. It's amazing. Everything. I'm excited, honestly. What movie? I think is Best Actress I'm more into right now. Best Actress of the Year. That's the major thing I'm looking into. Who am I supporting? I see Nollywood in the next 5 years as on a more international platform. I see people from all over the world, in other African countries, in other continents watching African movies. Nollywood is making waves. The Black Book, oh my gosh, King of Boys is still one of my favorite movies and a series now. So there's a lot of amazing movies, and I'm excited about Nollywood. Nollywood is growing internationally. I think I would say maybe the up and coming directors and smaller films, not just big movies. I think they should make categories for new directors dropping new movies or basically new film producers, new films that are not as big as, big on Netflix or big on, but just movies that tell great stories, teach great lessons, are fantastic, and yeah.
Kí ló ń ṣẹlẹ̀ àwọn tèmi? It's Big Shegs, I'm in London. What's up? I feel like everybody worked so hard to be in this position. So everyone that's nominated, it's like it's a big blessing. So I'm rooting for everybody. Mi ò ní favorite kankan. Progress ni mo rí, like there's so much progress. I feel like I'm seeing so much progress and like the industry just getting bigger every single year. African Magic are the best, and yeah, I'm in a couple movies right now. I've got a series coming out this year. So yeah, for sure, watch out for it.
Ìyàtọ̀ ńlá ti bá cinema in terms of Nollywood ní Yorùbá, because ṣe pé mo mix gbogbo ẹ̀ náà ni, but ẹ ṣáà máa gbọ́ nǹkan tí mo ń sọ. Opportunity ńlá ti ṣí fún gbogbo wa àti showcase iṣẹ́ wa, àti Yorùbá àti Igbo, gbogbo culture tó wà Nàìjíríà ń sìn. Iṣẹ́ wa ti wà generally accepted, and tá bá ṣiṣẹ́ ń sìn, kò ń ṣe local platform nìkan ló ti wà visible, ó ti wà visible on international platform, global platform. So èyí ti encourage àwọn èèyàn àti invest more ní ṣe eré ìtàgé Yorùbá. Yeah. Mo wà nominated as best cinematographer ní Jagunjagun. So main reason tí mo ṣe wá nìyẹn, but àwọn iṣẹ́ tèmi náà wà nominated. Mo níṣẹ́ bíi Àṣírí Adé, èmi náà ya iṣẹ́ Yorùbá. Charlie. Mo níṣẹ́ bíi Àṣírí Adé àti Àdìrẹ tí àti A Tribe Called Judah tí àwọn actors tó wà nínú ẹ̀ náà wà nominated. So ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni mo wá gbé lárugẹ, ó ní mo wá tì lẹ́yìn ní ibi ilé ni. Yeah. AMVCA ń try gan lọ́wọ́ tá a wà yìí. Òun ni the most prestigious award ceremony tó wà ní Nigeria, but Opportunity wà àti increase àwọn tí wọ́n lè fún ní award. Torí náà màá wò pé mo ní specific one tí mo fẹ́ sọ fún wọn sìn, but kí gbogbo wa ká jọ wo gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní orí iṣẹ́ film, everybody láti PA títí kan director, input everybody ló ń jẹ́ kí iṣẹ́ dá. So gbogbo everybody tó wà tó ń ṣiṣẹ́ náà ló yẹ kí ó gba reward kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. AMVCA ṣì máa mókè for a very long time because wọ́n ti ń ṣe tipẹ́. Ẹni tó bá dẹ̀ ti wà consistent lẹ́nu nǹkan tó ń improve lọ́dọọdún, ó yẹ ká máa kì wọ́n, ká dẹ̀ máa tì wọ́n lẹ́yìn. So èmi expect pé wọ́n ṣì máa máa ṣe dáadáa. And then ìyàtọ̀ tó máa dé bá sinimá ni pé opportunity oríṣiríṣi ló máa ṣí kalẹ̀ fún wa àti because owó náà ni kẹ̀kẹ́ ìhìnrere bí gbogbo wa ṣe mọ̀. So tó bá ti ń wọnú sinimá, a máa lè expand ideas, a máa lè expand stories tá à ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ máa appreciate ẹ̀ mọ́.
Tí ẹ bá rí gbogbo àwọn award tó ti ń ṣe, I have always been here from the first to this edition, and they keep improving every year. And tí a bá ń ṣe award by every year, tí improvement bá ń wà, tá a dẹ̀ ń fi òótọ́ sí, people will be willing to support such award, people will be willing to go along with that award. They are doing wonderfully well, and I'm sure they will continue to improve on what they're doing. Èyí tó yà mí lẹ́nu jù ni pé a máa ń ní best indigenous award fún Yorùbá, Hausa, Igbo, but for this year wọ́n yọ kúrò níbẹ̀, which to me is not that okay. We should encourage our people locally to improve. So the category best Yorùbá movie, best indigenous movie, Hausa, Yorùbá and Igbo language tán yọ kúrò yẹn, I think they should try and bring it back.
Ní alẹ́ òní yìí, mi ì sin ẹnìkankan wá síbí, mo wá fúnra mi ni. Ṣùgbọ́n àwọn èèyàn wa, àwọn ọ̀rẹ́ wa pọ̀ tó ti ṣiṣẹ́ nínú iṣẹ́ tá à ń ṣe yìí, tó ti ṣiṣẹ́ dáadáa, tó jẹ́ pé ní alẹ́ yìí inú mi á dùn láti rí i pé kí wọ́n jáwé olúborí. Ṣùgbọ́n èèyàn kan tí mo lè sọ pé torí bí ìtàn ẹ̀ ṣe lọ, ó jẹ́ nǹkan tó wú mi lórí, òun ni Gideon Okeke. Mo mọ̀ pé ó ti pẹ́ ní inú iṣẹ́ tá à ń ṣe gan, ó dẹ̀ mọ̀ ṣe dáadáa, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó fa ọwọ́ aago ẹ̀ sẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n inú mi dùn pé ní alẹ́ yìí ó ti wà níwájú gbogbo ènìyàn báyìí lẹ́ẹ̀kan sí i, tí gbogbo ayé tí á pawọ́pọ̀ láti pàtẹ́wọ́ fún un. So ó máa wù mí kó win lálẹ́, yeah. Industry wa ti ń dá sí i lójoojúmọ́ ni, ó dẹ̀ ti ń gòkè àgbà lójoojúmọ́. So oríṣiríṣi àwọn nǹkan tí ò dá tẹ́lẹ̀ ló ti dá gan sìn, àbí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó. Ìtọ́jú àwa tá a jẹ́ òṣèré, mo lè sọ pé ó ti yàtọ̀ sí bí titi tẹ́lẹ̀, àti bí a ṣe ń yinra wa, bí irú àwọn nǹkan báyìí tí wọ́n á gbé ife ẹ̀yẹ fún ẹ pé ìwọ ló ṣe báyìí jù, ìwọ ló ṣe báyìí jù o. Ó jẹ́ kí oníkálukú kó jára mọ́ iṣẹ́ wọn láti ṣe iṣẹ́ takuntakun tó máa jẹ́ kí wọ́n lè lọ́jọ́ kan káwọn náà tiẹ̀ lè Nírú nǹkan ìwúrí báyìí, well, èmi náà ó máa wù mí kí irú nǹkan báyìí lọ́jọ́ kan kí n tiẹ̀ gba AMVCA bíi 10 papọ̀. So ṣùgbọ́n àwọn tó máa ń wà ní ẹ̀yìn nǹkan amóhùnmáwòrán tá à ń pè ní camera, tí wọ́n ń ṣiṣẹ́, àwọn crew members, wọ́n máa ń ṣiṣẹ́ gan tí máa ń wò wọ́n ní orí set. So inú mi á dùn tá a bá lè ṣe more láti máa mú orí tiwọn náà wú dáadáa sí i. Yeah.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.